Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò mí. Orúkọ tèmi ni Larry Ìjẹ́ Ọmọlúàbí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ọ̀rọ̀ ìyànjú àti jíjẹ́ ọmọlúàbí ni ohun tí máa ń sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ ní àárín àwọn ọ̀dọ́. Ní ọjọ́ tòní, ohun tí fẹ́ máa sọ̀rọ̀ lé lórí ni ewu tó wà nínú kí èèyàn fẹ́ prove èèyàn wrong. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ẹ rí i pé àwọn èèyàn máa fẹ́ fúnyàn ní low self esteem, kó sọ̀rọ̀ òdì sínú ayé èèyàn, kó sọ pé èèyàn ò lè ṣe kankan, tó jẹ́ wípé àwa náà máa fẹ́ wá retaliate pé màá dẹ̀ prove yín wrong, pé mo lè ṣe kínní, àbí nǹkan tẹ́ ní pé mi ò lè achieve, tẹ́ ń look down on me, tẹ́ ní mi ò lè achieve, màá prove yín wrong. Bó ṣe dáa tó pé kéèyàn lè ní ability láti lè resist nǹkan yìí náà ni ó ní ewu nínú. Àwọn ewu tó wá wà nú ẹ̀ ní ohun tí mo fẹ́ yànnàná fún wa. Ṣẹ́rí, ní gbogbo ìgbà tó bá ti sọ fún wa pé a lè ṣe nǹkan, ó ti di challenge, and challenge yìí tá a fẹ́ wá retaliate, ó máa motivate wa. So bí lè ṣe dáa tó náà ní ká wà careful pé kí láǹfààní motivation tó yẹ pé a fẹ́ ṣe, kò ń ṣe nítorí fún ara wa, torí fún èèyàn ni. Tá a bá ti ṣe kíní ìtàn, a máa padà sí ìjẹ́ bí a ṣe rí gangan. Nígbà tí èèyàn sọ fún wa pé a lè ṣe kan, a máa wá bẹ̀rẹ̀ sí motivate ara wa unconsciously. À gbégbé ayé ara wa mọ́. Tẹ bá wò ó dáadáa, à gbégbé ayé ara wa mọ́. Ayé ẹni tó ti challenge wa, tó ti pè wá níjà, nítorí a fẹ́ prove ẹ̀ bí a fẹ́ tètè ọ ní pé mi ò lè ṣe oríire nídìí iṣẹ́ tí mò ń ṣe, àbí nílé ìwé mi, àbí ní kinní. Kò ń ṣayé wa gangan là ń live mọ́. Ayé ẹni tó pè wá ń jà la fẹ́ là ń bá ṣe ń lo ayé wa, kò ń ṣayé tiwa. Despite pé ayé wa náà là ń live bọ̀, kò ń ṣayé wa mọ́. Challenge ni tí èyí dẹ̀ jẹ́ pé a ní láti wà careful kọ́rọ̀ yìí kó lè yé wa dáadáa. Ẹ jẹ́ ń ṣàpẹẹrẹ, ẹ jẹ́ kí n lo football fún àpẹẹrẹ. Tẹ bá rí àwọn footballers wa, àgàgà Super Eagle, tó bá ń play ball, wọ́n máa play ball normal way bí wọ́n ṣe lè mọ̀ ọ́ gbá. Wọ́n wá lose àwọn matches. Tó bá kú last match, bí ó kú last match tó yẹ kó fi qualify, àbí táwọn èèyàn bá ti wá ń bú wọn, ẹ wá rí there will be a particular match tó ti bú wọn, suddenly wọ́n máa unite, unity máa wá, wọ́n máa lọ gbá match yẹn, wọ́n á fi agbára sí, wọ́n á serious, wọ́n á ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe. Tó bá ṣe yìí fún ọjọ́ kan, tó bá tún di ọjọ́ kejì àbí after a while, wọ́n á tún padà sí ayé ara wọn, because kò ní pé àwọn gbogbo fún ara wọn lọ motivate ara wọn, àbí àwọn àbí kìíní yẹn, ability yẹn wà lára wọn. Wọ́n kàn ṣe nítorí pé ẹnu ti kùn wọ́n. Wọ́n kàn ṣe nítorí pé wọ́n fẹ́ prove àwa fans àbọ̀ àwọn èèyàn wrong báwọn lè ṣe lọ́kàn máa fi sáré gbìyànjú ọjọ́ kan yẹn. Tí mo dẹ̀ rò bíi pé èyí ò dáa tó, nítorí téèyàn bá ń lo life látara pa fẹ́ prove èèyàn wrong, ẹni tí a fẹ́ prove wrong tí ò bá sí lágbègbè yẹn mọ́, kí ló máa ṣẹlẹ̀ sí wa? Ṣé a máa padà sí normal life wa ni? Torí kò ń ṣe pé ó wùn wá ṣe, a fẹ́ prove èèyàn wrong ní tẹ́nìyẹn ò bá sí mọ́, ṣé a máa padà sí life wa ni, àbí a ṣe máa máa struggle yẹn lọ? Èyí tó jẹ́ bí ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tún ni wípé ẹni tí a fẹ́ prove wrong, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá, tó dẹ̀ jẹ́ wípé ó depend lórí situation tó bá wáyé. Ó lè jẹ́ òbí ẹni gan ló sọ pé, bí a fún àpẹẹrẹ, obìnrin tó bí ọ̀dọ́mọdé obìnrin tó lóyún gbà tó wà ní school, táwọn òbí ẹ̀, bí irú bàbá, ó wá sọ fún pé, "À, ó ò lè rọ́kọ gidi mọ́, ìwọ lọ ṣe kínní," tí bàbá wa bínú sí látara ìtara, ó wá ń lo gbogbo ayé tó wá ń lò, má dẹ̀ prove bàbá mi wrong pé màá rí ọkọ gidi, màá rí. Ṣe hàn pé situation yìí ó gbẹgẹ́? Ọmọ yẹn ti kọ́kọ́ rí bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀tá. Èyí tó yẹ kó fi rí situation pé òun lòun kọ̀ sí kínní, even tó bá yẹ pé kò tiẹ̀ mọ̀ mọ̀, àbí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ sí àbí ìyá sọ sí, kó má dé mú, kó má rí bíi pé issue, kó ṣáà máa lo life tiẹ̀ lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, a máa ń fẹ́ retaliate, tó dẹ̀ jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Tá a bá ń fẹ́ retaliate, kò kí ń jọra wọn, torí kò ń ṣayé wa là ń lò mọ́, kò kí ń bọ́ sójú ọwọ́. Ẹni tó bá fẹ́ prove pé mo dẹ̀ máa prove yín wrong, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń lo ayé yẹn, a máa ń padà end up fail. A máa ń padà fail most of the time, nítorí kò ń ṣe àwa fúnra wa, kò ń ṣe nǹkan tó wù wá ṣe, kò ń ṣe ayé tó wù wá ṣe, kò ń ṣe ayé wa là ń lò mọ́. A kò ní body yẹn ni, but life oní life là ń lò nínú body wa. Èyí ni àkíyèsí tí mo ní kí n pè wá sí lọ́jọ́ tòní. Ẹ jọ, no matter what, tó bá nípa lè ṣe nǹkan, a lè wà motivated ká dẹ̀ prove èèyàn wrong. Kò ń ṣe nǹkan tó bad, but a ní láti wà careful. Kíní yẹn, nǹkan tá a fẹ́ ṣe yẹn, ṣé nǹkan tó wà lára wa gangan ni? Ṣé nǹkan tí ó ṣe life wa gangan ni? Àbá kò fẹ́ sáré bọ́rọ̀ ẹ̀ nítorí a kò fẹ́ against èèyàn. Ẹlòmíì tó fẹ́ make owó nítorí ó fẹ́ jẹ́ kó àwọn èèyàn mọ̀ ni. Tówó bá padà wá tán kọ́? So ẹ jọ, ọ̀rọ̀ yanjú mi ni pé láti wà careful. Èyí ni ọ̀rọ̀ tí mo ní kí n mú wá sí ojú gbẹ̀yìn olólùfẹ́ mi lọ́jọ́ tèmi. Ẹ ṣé gan. Ẹ follow mi lórí social media handle mi bí ṣe máa ń sọ, Ìjẹ́ Ọmọlúwàbí, lórí YouTube, lórí Facebook, TikTok àti Instagram. Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Ẹ ṣé.